Ẹgbà ẹgbà jọ ẹgbà sáwọn.
It's come through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn nìkànnì Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. ńlá kọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀mọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá báyìí náà, kókókókó báyìí là ń gbé wọn gógó, dùgbẹ́dùgbẹ́ là ń gbé wọn akèrègbè, akèrègbè kọ́ lè tóbi ni àmọ́ kò lóhun agogo lẹ́nu. Nítorí báyìí látà máa ń kiri wọn ní kò ṣe fi bọ́jú o, nítorí báyìí ṣe làbẹ́rẹ́ ń kiri wọn ní kò ń ṣe mímí fàdíyẹ ẹ̀bọ́n ní polongo ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless, number 9 ni o, Solanke Street, lẹ́yìn láwẹ̀ lábẹ́ láwẹ̀ lábẹ́ òkúta táwọn sáṣẹ́ máa láti wá o, láti ń dábì ẹ̀dùn, láti ń rọ̀ bí òwe. Ìní ọjọ́ 15 ìyẹn nínú oṣù keje ni o, ọdún 2023. Gbogbo yàrá lẹ́nìí àánú ẹni ni o, a máa bá èyàn wa gbé. Ó ló jẹ́ pé Ọlọ́run bá níyẹn tí kì í ṣe èèyàn, ó bá jẹ́ pé èèyàn ni wọ́n á sì yẹni bí ẹni yan jìgá. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba eléyìí tó yẹ kó aláǹfààní láti padà wá sórí ètò láàárọ̀ tòní. Láyé àtàná àwa sọ fún yín pé àti ńlọ pé ló dàárọ̀ yà á tún pàdé, àmọ́ àbánikan wọn ń dá ikán wa ò lè jòkúta o, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ọlọ́lọ́pàá aláǹfààní láti padà sórí ètò láàárọ̀ tòní o, látàrí pé Ọlọ́run nífẹ̀ẹ́ wa lọ. Ọlọ́run nífẹ̀ẹ́ wa gan ni. Ọ̀pọ̀ òjò báyìí ló ti rọ̀ sílẹ̀ ti fà mọ́, ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ló ti lọ lẹ́nu àárọ̀ yìí síta lásìkò tá a wà yìí, ọ̀pọ̀ lọ́kọ́ mà ti lọ, àmọ́ àwa wà láyé. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá Ọlọ́run rábì tó dá padà sórí ètò láàárọ̀ tòní. Tẹ́rù bá dópò re àpàdà rẹ́ mìíràn gbani ọ̀tún rí abẹ́ ọlọ́mọdé káàdì gbà nígboro ayé. Ẹ wá rí àwọn tí wọ́n láǹfààní láti wà nílé ayé lákòókò àárọ̀ tá à ń sọ̀rọ̀ yìí o, àfi yọ̀ wọ́n, àfi ń gbé orúkọ Ọlọ́run ọba ga ni. Ajíláwọ̀ yẹn gbọ́pọ̀ wa ó ṣe gbé náà ó, agbẹ́sẹ̀ wa ó ṣe gbé, ayé ẹnu wa ó ṣe yànnà ó, olóyè àtọ́pẹ́ ni ó tọ́pẹ́, ó ṣe jẹ́ ọpọ́ ọpẹ́ ni wọ́n fi máa ń gba ẹ̀san rẹ̀. Ìgbà tí wọ́n ń sùn ṣe wọ̀ lẹ́nu ni nígbà tí SMD Sports eléyìí tó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba nítorí pé ó kà mí yẹn láàárọ̀ tó ní ẹ̀yàn lólùfẹ́ mi ó ka iná yẹn nà ó, ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ̀yin tèmi nígboro ayé, ẹ ní pasán, ẹ ní pòfo, ẹ ní báwọn gúnlẹ̀ yẹn síbi tí òfo, ẹ ayé ṣàmì abẹ bísí, ẹ ṣàmì kẹgbẹ́ tó àdúrà mi kẹfì ọwọ́ àdúrà bọ́jú ni láàárọ̀ tòní. Àwọn Emmanuel gbogbo Chelsea àjọ ìṣàjọ wà lọ́nà láàárọ̀ tòní. Wálé Kádàrá òun kan bẹnu okulu pẹ̀lú mi, Ziad White Sport, wọ́n jọ máa gbé wa débẹ̀, àti máa láǹfà láti gbé wa dúró báyé ìyẹn láàárọ̀ tòní. Orúkọ wọn báyìí ní ìjánu ọmọ ṣòwòlé mọ́ṣẹ́ lórúkọ tèmi SMD Sport. Ẹ̀jẹ̀ àkọ́kọ́ àwọn gbogbo Nàìjíríà kásìkò kó àgọ́ tí àárín gbogbo Nàìjíríà ní kásìkò kókó inú kọ́bọ̀lù Kano Pillars. Gẹ́gẹ́ bí ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní sẹ́rí ikọ̀ Kano Pillars yẹn, ẹ̀wọ̀n kí wọ́n ti ṣe kí ni wọ́n ti pèrègede ní wá sí ní líìgì àpọ̀jẹ́ ti Nàìjíríà lẹ́yìn tí wọ́n ti relegation ní sáà 2 tó lọ sẹ́yìn. Wọ́n ti wá padà dé ìbàjẹ́ gan ni ó ìyẹn lẹ́yìn sáà kan tí wọ́n ti rò ní relegation, wọ́n ti padà sínú ìdíje NPFL, Nigeria Professional Football League. Wọ́n ti wá sọ wọ́n jẹ́ kó yé wọn lánàá gẹ́gẹ́ bí ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ ìpè ikọ̀ Kano Pillars wọ́n ti tú ilé ká o. Gbogbo technical ikọ̀ Kano Pillars tó jẹ́ pé ẹni tó ń lékè wọn Evans Oyeyi, Evans Oyeyi, wọ́n ti tú ilé wọn ká. Wọ́n ní kí gbogbo wọn kúrò nínú gbọ́dọ̀ Kano Pillars, wọ́n fẹ́ yan àwọn ìgbìmọ̀ mìíràn. Wọ́n fẹ́ yan ìgbìmọ̀ mìíràn, ìyẹn ikọ̀ báwọlé Kano Pillars láago táwa yìí. Ṣé wọ́n ikọ̀ Kano Pillars wọ́n ti ń wo olùkọ́ni, wọ́n ti ń wo olùkọ́ni nígbà kan rí, ìyẹn fún ikọ̀ Rangers International, ìyẹn tìlú Enugu, ìyẹn olùkọ́ni Abdulmaikaba ẹgbẹ́ pé ó fipò ẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí olùkọ́ni fún ikọ̀ Enugu Rangers.
Látàrí pé àdéhùn ti tẹnubodò pẹ̀lú ikọ̀ Enugu Rangers, eléyìí ló wá mú olùkọ́ni Fidelis Ilechukwu tó ti gbórí wọlé wá sínú ikọ̀ bọ́ọ̀lù Rangers International o. Olùkọ́ni Abdulmaikaba òun ní ikọ̀ bọ́ọ̀lù Kano Pillars òun ló ń wò lọ́wọ́lọ́wọ́ láti gbé wọlé. Bá jẹ́ bó ṣe wà sí, a máa fún yín ní àìdẹ̀ àwọn àìdẹ̀ lọ́wọ́lọ́wọ́ bó ṣe máa jẹ́, ẹ máa gbọ́ ìyá ìtàn lẹ́nu wa ní ìkànnì Àlèyámọ́yé TV and Radio. Bó ṣe ń lọ nìyẹn. Ó dínú ikọ̀ bọ́ọ̀lù Remo Stars, Remo Stars ìlú Kẹ́nẹ́, ìyá ìtàn ikọ̀ Remo Stars wọ́n padà láǹfààní láti gbé Síkírù Alimi. Síkírù Alimi wọ́n gbé wọlé o ládéhùn ọlọ́fẹ̀dé láti inú ikọ̀ lọ Shooting Stars ìlú Ìbàdàn ni wọ́n ti gbé wọlé. Àpò ní sáà 2 lọ sẹ́yìn inú ikọ̀ bọ́ọ̀lù Remo Stars ní Síkírù Alimi ló ti gbá bọ́ọ̀lù ìyẹn ní sáà 2 tó lọ sẹ́yìn. Àmọ́ lẹ́gbà tí sáà tó lọ yìí tó fẹ́ bẹ̀rẹ̀, òun ní Síkírù Alimi ó gbéra pa lọ sínú ikọ̀ 3SC ìlú Ìbàdàn. Àmọ́ lákòóso wà yìí, Síkírù Alimi ó ti padà ó ìyẹn sínú ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Remo Stars ìlú Ìkẹ́nnẹ́. Ọmọ Aláàjì ó pàdé láti ájì ní o, ó wá sínú ikọ̀ bọ́ọ̀lù Remo Stars lánàá nígbà tí ikọ̀ Remo Stars tí wọ́n ń kojú ikọ̀ Lobi Stars lánàá. Kódà wọ́n láǹfààní láti gbé Síkírù Alimi, wọ́n gbé wọlé lánàá. Ó mẹ́kẹ́ dẹ́bùtẹ̀ fún ikọ̀ bọ́ọ̀lù Remo Stars lánàá. Wá rí nínú ìdíje Naija Super 8 eléyìí tó wáyé lánàá, ìyẹn ìpele tó kọ̀kú sí àṣekágbá semi final ní ikọ̀ bọ́ọ̀lù Remo Stars ó na ikọ̀ Lobi Stars pẹ̀lú àmì ayò 2-1 ló fi na ikọ̀ Lobi Stars. Ṣẹ̀wárí ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì láàrin ikọ̀ Sporting Lagos àti ikọ̀ Akwa United, ó máa padà lé ní o, ó lé kókókókókó ní ìyẹn bí àpàtà Olúmọ. Àmọ́ lẹ́yìn òrẹ́yìn, ikọ̀ Sporting Lagos tí wọ́n ti ń ṣe dáadáa ní sáà táwa yìí gẹ́gẹ́ tó gbadé líìgì ní 2019, ikọ̀ Akwa United òun ikọ̀ Sporting Lagos wọ́n fún wọn làjú lánàá. Àmì ayò 2-1 ní Sporting Lagos ló fi ìyà jẹ ikọ̀ Akwa United ìyẹn lánàá. Ṣẹ̀wárí àṣekágbá ìdí Naija Super 8 yẹn yóò máa wáyé lọ́la ọjọ́ Sunday láàrin tani Sporting Lagos àti ikọ̀ Remo Stars ìlú Kẹ́nẹ́. Ogun State, ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Èkó ló fẹ́ kojú ara wọn. Kódà yóò lé koko ní bí àpàṣà Olúmọ lọ́la ní nírọ̀lẹ́ ọ̀la ní pápá ṣeré Mobọ́lájí Johnson Arena ní agbègbè Oníkan nílùú Èkó. Portable Zazuze yóò wà níbẹ̀ ìyẹn lọ́la tí máa ṣeré ìyẹn fún àwọn èèyàn ìyẹn lọ́la ní pápá ṣeré Mobọ́lájí Johnson Arena. Àánú Olúwapọ̀ kí o sì díjà nǹkan gborí wọlé. Ó yẹ láti bẹ̀ pàápàá, ó dílé ó di ọ̀dọ̀ ikọ̀ Super Falcons torílẹ̀ Nàìjíríà. Ikọ̀ Super Falcons, kí ló dé? Kí ni ikọ̀ Lion FC, Lion FC lórílẹ̀ Australia, kí ló ṣe fún yín lánàá? Ọmọ olùkọ́ni Randy Rodron wọ́n máa ṣe ìgbáradì o. Wọ́n gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́ sọ̀rẹ́ ìyẹn lẹ́yà àtànà. Eléyìí tiẹ̀ ń jó sí bíìtì mi ni ó dáa, kò sí wàhálà, máa sọ ẹ́ di DJ YK ìmọ̀ ọmọ ẹ̀ sọ́wọ́ ni. Kẹwàá lákòókò táwa yìí, ikọ̀ Super Falcons lẹ́yìn tí wọ́n gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́ sọ̀rẹ́ ìyẹn lánàá, wọ́n padà borí o. Wọ́n kó ikọ̀ Lion FC, wọ́n fi lè ṣe ìgbáradì inú ìdíje fi àgbáyé ní 8-1 ní ikọ̀ Super Falcons lọ́fìnà ikọ̀ Lion FC. Ẹni tó mi gómìnà sáwọn lánàá, Azizatu Oṣuọlá, àgbábọ́là Kánú Uchenna Kanu, òun náà mi gbọ́ ẹ̀yẹ kan sáwọn. Rasheed Àjíbádé, òun náà mẹ́yẹ kan sáwọn. John Penn, òun náà mẹ́yẹ kan sáwọn. Ọ̀nàmẹ́nu, ó mẹ́yẹ kan náà sáwọn. Àyìndé náà mẹ́yẹ kan sẹ́wọ̀n. Gift Monday ó wá dé ládé, ó wá di 8-1. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn lánàá. Láti bẹ̀ pàápàá, ó dókèrè ní o, orílẹ̀-èdè Holland mo balẹ̀ sí, inú kọ́gọ́ Ajax Amsterdam mo balẹ̀ sí lánàá ó tó di pé Dusan Tadic ó kú ònú kíkọ́ lọ Ajax Amsterdam. Nǹkan kan ṣẹlẹ̀ ní ìjìta mọ́mọ́júmọ́ àná. Wọ́n ní sẹ́rí Dusan Tadic yẹn, ó ní sẹ́rí yẹn alákòóso ikọ̀ Ajax, ó ní ikọ̀ Ajax, ó ní kò kí ń ṣe ikọ̀ tó ń mọ̀ dáadáa mọ́ o. Ó ní ikọ̀ Ajax, gbogbo ògbó ọjọ́ ọ̀la yín òun lẹ́tí tàtàn ní ikọ̀ Amsterdam. Bí mi wá ṣe jẹ́ balógun fún ikọ̀ Ajax yẹn, èmi ò lè dúró mọ́ o ìyẹn nínú ikọ̀ Ajax, nítorí pé àwọn tó wà nínú ikọ̀ Ajax ní sáà tá wà yìí, wọn ò tó mi rárá rárá, kódà wọn ò tó bàtẹ́ ẹsẹ̀ àlàáfíà mi. Ó ti wá ṣe kíni, àwọn alákòóso ikọ̀ ọ̀nà ìlú fẹ́, ó lóun fẹ́ kó nu Amsterdam ní o. Àpòláṣẹ ní ikọ̀ Southampton ló ti darapọ̀ mọ́ ikọ̀ Amsterdam, ó sì Jẹ́ pé òun ni balógun fún ikọ̀ Ajax. Ṣẹ̀wárí lákòókò táwa yìí, ẹ mọ̀ pé ikọ̀ Ajax wọn ní kópa nínú ìdíje UEFA Champions League ní sáà tó ń bọ̀. Tádé yẹ kí balógun wọn, wọ́n ti terminate contract ẹ̀ ìyẹn pẹ̀lú ikọ̀ Ajax Amsterdam. Ó gbọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ tó lé ní 241 appearances, omi goal, omi goal tó mi sáwọn, 105 goals, 111 assists. Lákòókò táwa yìí, Dusan Tadic ó ti wà ní àdéhùn ọlọ́fẹ̀dé lákòókò táwa yìí. Láti bẹ̀ pàápàá, ó dórílẹ̀ Ìtàló, Ìtàló mú láǹfà láti máa bọ́lẹ̀ sí inú ikọ̀ kọ́ Juventus. Ikọ̀ bọ́ọ̀lù Juventus ṣẹ́rí ikọ̀ Fiorentina, wọ́n ti lọ bá ikọ̀ Juventus, wọ́n ní ṣẹ́rí Arthur Melo ètò ẹ̀pẹ́ ní sáà tó lọ, àdéhùn aláyàlọ́ ló lò ní ikọ̀ bọ́ọ̀lù Liverpool tẹ̀ sọ pé ẹ nífẹ̀ẹ́ sí mọ́kó máa tẹ̀síwájú ní ikọ̀ bọ́ọ̀lù Juventus. Wọ́n ní àmọ́ lákòókò sáwà yìí, ikọ̀ Juve àti ikọ̀ Fiorentina wọ́n ti sọ̀rọ̀, wọ́n ní kódà ọ̀rọ̀ yẹn ó ti dán láàrin ara wọn kí Arthur Melo kó wáyé láǹfààní láti darapọ̀ mọ́ ikọ̀ Fiorentina yẹn ní àdéhùn ọlọ́fẹ̀dé, tó sì jẹ́ pé yóò ń bẹ́nu àdéhùn yẹn pé dandan dandan túláàsì lówó orí o, túláàsì dájọ́ rẹ̀, àfi kẹ́ ẹ gbé Arthur Melo kẹ́ ẹ gbé tán. Láti lè pápápá, ó dín ní ikọ̀ Paris Saint-Germain. Ikọ̀ Paris Saint-Germain, wọ́n ní ikọ̀ PSG, wọ́n ní sẹ́rí Harry Kane yẹn o, ikọ̀ PSG ṣetán láti ajá ìkẹ̀mọ́ ikọ̀ Bayern Munich lọ́wọ́ o. Wọ́n ní sẹ́rí olùkọ́ni fún ikọ̀ lọ PSG, ìyẹn olùkọ́ni ìyẹn Luis Enrique, wọ́n ló nífẹ̀ẹ́ sí àtẹ̀mátàsí fún ikọ̀ lọ Tottenham Hotspur, ìyẹn Harry Kane, wọ́n ló nífẹ̀ẹ́ sí dáadáa. Ó wà lára àwọn àtẹ̀mátàsí eléyìí tó yẹ pé ikọ̀ PSG wọ́n wò lójúlójú. Yàrá yìí pé ikọ̀ Bayern Munich àwọn lọ́fẹ́ gbé Harry Kane wọlé, wọ́n pé first bid alákọ̀ọ́kọ́ £60 million wọ́n kò wá. Tottenham sọ pé kò sórí wọn bẹ̀, wọ́n kó 80 wá o. Tottenham ní kò sórí yín bẹ̀ sẹ́nà o. Àmọ́ láwọn kó sáwà yìí, ikọ̀ PSG wọ́n ti bá wọn wo àdéhùn ọ̀rọ̀ yẹn. Àmọ́ wá wò bó bá ṣe máa jẹ́, bó bá ṣe máa wọ̀ sí, àmọ́ jẹ́ kó yé wa. Ìjà jẹ́ ká polówó ọjà wa, ká lọ ṣe ìpolówó tàbí àwọn ti wá dé. Èyí ló dé, wọ́n ti ṣí bọ́dà o, wọ́n ti ṣí bọ́dà, wọ́n ti kó rice wọlé. Rice wo lọ kó wọlé? Àbá ti padà dé, a máa jẹ́ kó yé yín. Ẹ̀yin ikọ̀ Chelsea, ikọ̀ Inter Milan, Romelu Lukaku ó dára lánàá, ó bójú ikọ̀ Inter Milan jẹ́. Báwo ló ṣe máa jẹ́, báwo ló ṣe máa wà sí? Àwọn láti ka polówó ọjà wa, a máa gbé yín débẹ̀. Mo ń lọ, mo ń bọ̀, àwọn ọmọdé báyìí mo fi ń bọ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ sọ yìí ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designs lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi kàmì kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì gbogbo.
Ó yẹ kábọ̀ padà látẹ̀ka polówó ọjà wa o. Ẹni balọ̀mọ̀ bá kú mọ́láyé tá wà yìí, ẹni lọ ló bọ̀ ni o, àwa lọ àti dé, ẹni orí yọ ọ́ màdílé ó dorí ó dorí ó di ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ẹ̀yin fẹ́ gbọ́ ìpè rice wo ni wọ́n kó wọlé, bọ́dà wo ni wọ́n ṣí? Ẹ máa tẹ̀lé mi ká lọ́nà o, a máa gbé yín débẹ̀, máa gbé yín tìràbàyè. Ẹ̀yin ikọ̀ Arsenal, ẹ máa gbórí wọlé. Ẹ̀yin olólùfẹ́ ikọ̀ Arsenal, ẹ gbórí wọlé. Rice tí wọ́n ti kó wọlé bọ́dà yìí, àjọjẹ rice yẹn ni o, nítorí pé lánàá òun ni wọ́n gbé igi wọlé, wọ́n gbé igi wọlé ìyẹn lánàá, wọ́n sì ṣe, wọ́n fi igi ṣe ìrẹsì ìyẹn lénìí, wọ́n sì wá ṣe party, party after party. Wọ́n máa wá lé àwọn ikọ̀ Chelsea àti ikọ̀ Man U ó pé káì ẹkú omi ẹ̀ má dọ́dọ̀ wa. Ìyẹn ti Kai Havertz. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn, ẹ má worry, àbágbéra adébẹ̀ bá ṣe máa jẹ́. Ẹ̀yin ikọ̀ Arsenal, ẹ máa jó, ẹ máa dunnú.
Ẹ̀yin Chelsea náà, ẹ gbórí wọlé náà lórí Moise Caicedo, máa fún yín ní kankan jẹ́ ń bẹ̀ náà. Ẹ máa tẹ̀lé mi ká lọ ẹni tó ń bẹ̀ o. Ṣẹ̀wárí ó dínú kọ́ lọ fún àwọn ikọ̀ fún àwọn wọn ní sẹ́rí atamátàsí fún ikọ̀ fún àwọn yẹn, ìyẹn Alexander Mitrovic. Wọ́n ní sẹ́rí òun àti ikọ̀ Al Hilal, wọ́n ti gbà sí àwọn lẹ́nu láti jẹ́ pé kí Alexander Mitrovic ó darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù Al Hilal, ìyẹn pẹ̀lú owó tó lé ní €30 million. Àmọ́ ikọ̀ fọ́ọ̀mù tí ní €30 million, wọ́n ní kò lè ṣe o. Wọ́n ní owó ńlá gidi lọ́wọ́n fẹ́ lórí Alexander Mitrovic wọ́n pọ̀ òun ní balógun gbogbo wọ́n fún am. Ẹ wá sí pàpẹ́ pé ní sáà tó lọ, Mitrovic ó ṣe gbogbo méje dàyà mẹ́fà ìyẹn fún ikọ̀ lọ fún am. Àmọ́ láago táwa yìí, ikọ̀ fún am ti ní €30 million tẹ́yìn kó káàkiri ẹlẹ́sìn mìíràn yẹn. Wọ́n ní ẹ kó padà o, ẹ lọ sílé ìfowópamọ́ yín, ẹ lọ kówó tó pọ̀ jáde dáadáa, bíi €40 million àbí €50 million lágbà lọ́wọ́ yẹn lórí Alexander Mitrovic. Àmọ́ ikọ̀ Al Hilal, wọ́n ní ẹ wo ìbútẹnumọ́gí ògùn lọ́wọ́ fi ṣe o. Wọ́n náà wọ́n kówó ẹ̀mí ìwà fún ikọ̀ lọ fún am. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Lánàá, inú kọ́kọ́ lọ Man City, ikọ̀ Man City, wọ́n ní tó bá fi mú ẹ̀ka ìwọ́kà kúrò ní ikọ̀ Man City, wọ́n ní ṣe rí ẹ̀yin ikọ̀ Bayern Munich, ẹ̀yin gan ó forí ko tẹ bá fi lè gbé Kyle Walker tẹ gbé kó nu ikọ̀ wọ́n lọ Man City, ẹ̀yin kan máa forí ko, nítorí pé àwọn òǹjẹ́kẹ́ ní ọkàn balẹ̀ ẹ̀ ní ní ìsinmi inú ikọ̀ lọ Bayern Munich. Àwọn náà wá wo agbọ́wọ́ ẹ̀gbẹ́ yín lọ́wọ́ ọ̀tún, ìyẹn Benjamin Pavard, àwọn náà máa gbé kó nu ikọ̀ Bayern Munich o. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ikọ̀ Man City, wọ́n ti ń fojú sùn láti gbé Benjamin Pavard, tó bọ́ jẹ́ pé ikọ̀ gẹ́wọ́ lọ Bayern Munich wọ́n láǹfààní láti gbé ìyẹn Kyle Walker. Wọ́n ní ṣe yóò tún lọ lọ́wọ́ láàkó láàrin ikọ̀ Man City àti ikọ̀ Bayern Munich ni pé kí wọ́n jọ di exchange, kí wọ́n jọ exchange player mọ́ra wọn, kẹ́nìkan wá fi owó kún ẹnìkan ní láàrin àwọn méjèèjì. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó dínú ikọ̀ lọ West Ham United. Ikọ̀ West Ham, wọ́n ti lọ bá ikọ̀ bọ́ọ̀lù Ajax Amsterdam. Wọ́n ní ṣe rí Edson Alvarez, agbánigbògbò yẹn, ọmọ orílẹ̀-èdè Mexico, àwọn nífẹ̀ẹ́ sí láti fi jìrọ̀ fún yẹn Declan Rice, ìyẹn Rice tó yẹ pé bọ́dà wọ́n ti ṣí fún ikọ̀ Arsenal. Wọ́n ní ṣe wá rí owó tí ikọ̀ Ajax Amsterdam eléyìí tí wọ́n ń béèrè lórí Edson Alvarez, £40 million, £40 million wọ́n ń béèrè lórí Edson Alvarez. Ẹ wá sì gbàgbé pé nígbà tí kátàkárà kábọ̀ tó ṣẹ̀ ṣí sílẹ̀, òun Edson Alvarez ó yẹ kó ti darapọ̀ mọ́ ikọ̀ Borussia Dortmund, àmọ́ ikọ̀ Dortmund wọ́n náà wọn ò nífẹ̀ẹ́ mọ́. Kódà ó fẹ́ lọ ṣe medical ní ìbánilá Edson Alvarez àkókò odó sínú ikọ̀ Ajax. Àmọ́ ikọ̀ West Ham, wọ́n ní ṣe ní £40 million lẹ́yìn fẹ́ gbà yẹn, wọ́n ní àwa àní lè san o, bóyá £35 million làwọn ó san. Ikọ̀ West Ham ní £40 million làwọn máa ní, làwọn nílẹ̀ tó wọn fẹ́ san. Àmọ́ ikọ̀ Ajax ní 45, ní 45 lájà kan wá. Àmọ́ àdéhùn ìyẹn Edson Alvarez, ó sì kú bí ọdún 2 inú ikọ̀ Amsterdam, inú ikọ̀ Tottenham Hotspur náà mo láǹfààní láti balẹ̀ sí àtijọ́ra sí pé àdékè ikọ̀ PSG náà fẹ́ láǹfààní láti máa gbé. Inú ikọ̀ Man City, Benjamin Mendy lánàá, gbogbo ẹ̀sùn tí wọ́n fi kọ Benjamin Mendy lánàá, inú mi ti ẹ̀dùn pẹ̀lú nǹkan tí Benjamin Mendy ṣe lánàá. Lẹ́yìn tí ó kù ní ilé ẹjọ́ lánàá, àwọn oníròyìn ń beléèrè ọ̀rọ̀ tó sọ ni pé alhamdulillahi, alhamdulillahi. Bó ṣe sọ nìyẹn, ó sì kún wájú òun oníròyìn. Ẹ mọ̀ pé ní nǹkan bí ọdún 2 ó ní Benjamin Mendy ló ti lọ sílé ẹjọ́ látàrí pé ẹ̀sùn ìfagídíbánilòpọ̀ tó lóyìnbó mọ̀ sí rape wọ́n fi kan Benjamin Mendy o. Oríṣiríṣi obìnrin ló bóde. Àkótọ́kùnrin bá tiẹ̀ ti tó ti rẹwà dáadáa báyìí, ìyẹn bí ọ̀wọ́n arọ́ ní báni débẹ̀. Wọ́n tókùnrin bá ti rẹwà, obìnrin ó kò máa rọ̀gbà yé ká ni. Wọ́n ní sẹ́rí àwọn obìnrin wọ́n fà ilé case àti Benjamin Mendy pé ó máa ń fi bá ipá bá wọn lò pọ̀ ó ní ọdún 2 dandan náà fi ṣe ìyẹn ẹjọ́ yìí. Ó ti wá jẹ́ pé Benjamin Mendy fúnra rẹ̀, ikọ̀ Man City release ẹ̀. Ẹni tó ń sponsor, gbogbo tó ń sponsor ẹ̀, wọ́n ti gba sponsorship lọ́wọ́ ẹ̀, endorsement wọ́n ti gbà kó lọ́wọ́ ẹ̀. Àmọ́ lánàá wọ́n fún ní ìdájọ́, discharge and acquitted. Wọ́n gbogbo case tí wọ́n file sí Benjamin Mendy, wọ́n ní kò lẹ́jọ́ jẹ́ nǹkan, wọ́n ní kò jẹ̀bi kankan nù ẹ̀ o. Odidi ọdún 2 ẹ ti bà nǹkan jẹ́ mọ́ ọmọkùnrin náà lára. Lánàá, Mason Greenwood ó kéde lánàá pé ìyàwó òun bímọ ọkùnrin làǹtìlanti. Wá wo òun náà, òun obìnrin náà tó kó ọkọ ẹ̀ sí yọyọ nígbà tí wọ́n ń ṣeré ipá. Ó fi wá di pé Mason Greenwood fúnra rẹ̀ ó lè gbá bọ̀ fún kan Man U mọ́.
Ọmọ tí wàá ẹ̀ tí wàá bímọ nísìnyí, ọmọ màá wá dàgbà, yóò wá rún wá máa sọ fún ọmọ pé ìyá ẹ ṣe nǹkan fún bàbá ẹ, ṣé ni ọmọ ó dùn lọ́jọ́ iwájú. Ẹ wò ó, inú kan Chelsea, ọ̀rọ̀ Lukaku ti change o. Ọ̀rọ̀ Lukaku ti yí padà lẹ́nu àná, lẹ́nu ọ̀rọ̀ Lukaku ti yí padà lánàá. À ń sọ pé Lukaku ò lè gbá bọ́ọ̀lù fún ikọ̀ Juventus, àmọ́ ọ̀rọ̀ ti yí padà. Wọ́n ní lánàá, ikọ̀ Inter Milan wọ́n kó £35 million wá fún ikọ̀ Chelsea pẹ̀lú 5 million add-ons. Owó tí ikọ̀ Chelsea fẹ́ náà lórí Lukaku nìyẹn, pé £40 million wọ́n fẹ́ lórí Lukaku. Ikọ̀ Inter bá kówó wá, wọ́n bá tún gbé Lukaku, wọ́n pe Lukaku lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ gángan. Wọ́n ní kò Lukaku dún, wọ́n ní Lukaku ò gbé call o, Lukaku ò gbé call ikọ̀ Chelsea, gbé call ikọ̀ Inter Milan. Wọ́n ní wọ́n wá wò pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣe Lukaku náà? Ṣé kò ṣe pé ọlọ́pàá mú Lukaku? Wọ́n ní àwọn ṣe ìwádìí finifini dáadáa, wọ́n ti wá rí pé Lukaku ó ń bá ikọ̀ Juventus, ó ń bá wọn sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ láti máa jẹ́ pé ikọ̀ Juventus wọ́n gbé Romelu Lukaku. Wọ́n ní Lukaku ó nífẹ̀ẹ́ láti darapọ̀ mọ́ ikọ̀ Juventus. Wọ́n ní inú ikọ̀ bọ́ọ̀lù Inter Milan, inú wọn ò dùn sí rárá pé ìwọ Lukaku tó yẹ kó jẹ́wọ́ ní sáà táwa yìí, nígbà tí wọ́n kojú ikọ̀ bọ́ọ̀lù Juventus ní Coppa Italia, àmọ́ nǹkan tó wọn olólùfẹ́ wọn tó fojú ẹ̀ rí, tí wọ́n ń bọ̀ ẹ́ pé òjò kínní kan, òjò kínní kan, tó yẹ kó jẹ́wọ́ Lukaku, ọ̀dàlẹ̀ ní ẹ́ o, ọ̀dàlẹ̀ ní ẹ́. Wọ́n ń ṣe ikọ̀ Juventus, €37.5 million òun ni wọ́n fẹ́ kó wá fún ikọ̀ Chelsea pẹ̀lú €2.5 million add-ons wọ́n fẹ́ kó wá fún ikọ̀ Chelsea. Àmọ́ ikọ̀ Inter Milan wọ́n ti kó €35 million wá lánàá pẹ̀lú €5 million add-ons. Ó wá kú sí pé méjèèjì ọgbọ̀ọgbà ló kú sí. Ó wá kó sọ̀rọ̀ Lukaku, àmọ́ Lukaku gbé call ikọ̀ Inter Milan o àti ikọ̀ Chelsea. Wọ́n wá níṣẹ́ orí clause tó wà ńbẹ̀ ni pé àfi tí ikọ̀ Juventus bá ta Dusan Vlahovic, wọ́n tó lè rówó ra Romelu Lukaku. Wọ́n ní ikọ̀ Chelsea, inú wọn gan òdùn pé kí Lukaku darapọ̀ mọ́ ikọ̀ Juventus, torí clause tó wà ńbẹ̀ ni pé àfi kí ikọ̀ Juventus, Dusan Vlahovic ra Lukaku. Àmọ́ ikọ̀ Chelsea fẹ́ yẹ kí Lukaku kó nu ikọ̀ Chelsea kó tó di ọjọ́ Monday. Kí ni Lukaku wá ṣe eléyìí fún? Lukaku ó jẹjú ikọ̀ ìgbàlódé Inter Milan, ó jẹjú wọn gidi gan ní gbòòrò ayé. Ẹ̀yin Arsenal, wọ́n ti ṣí border o, wọ́n ṣí border fún yín lánàá. Ikọ̀ West Ham United láyà tàárọ̀ yìí, ikọ̀ West Ham United ọ̀fun àwọn confirm ẹ̀, official statement from West Ham United ọ̀nẹ́sẹ̀lì àti rí owó gbà lọ́wọ́ ikọ̀ Arsenal. Ikọ̀ Arsenal ti sanwó Declan Rice, bàbá ṣí border fún wọn. Lánàá, ikọ̀ Arsenal náà kéde Jurrien Timber, agbọ́wọ́ ẹ̀yìn lọ́wọ́ ọ̀tún, ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Ajax Amsterdam, tó yẹ pé ọmọ ọdún 24. Wọ́n kéde lánàá, yóò sì máa wọ aṣọ ọ̀gá bọ́ọ̀lù ẹlẹ́ẹ̀kejìlá látàrí pé ipò nífẹ̀ẹ́ sí ìyẹn Thierry Henry nínú ikọ̀ bọ́ọ̀lù Arsenal dáadáa. Ọmọ yìí olólùfẹ́ ikọ̀ Arsenal ní eléyìí ò ṣe mí. Nígbà tí ikọ̀ Ajax tí wọ́n ń bèèrè Jurrien Timber, nígbà tí wọ́n rà wọlé, ní tó sọ́njọ́ yẹn ni pé òun máa ní bàbá láti gbá bọ́ọ̀lù fún ikọ̀ Arsenal lọ́jọ́ iwájú. Wọ́n kéde lánàá, aṣọ ọ̀gá bọ́ọ̀lù ẹlẹ́ẹ̀kejìlá òun ni ó máa wọ̀ nínú ikọ̀ Arsenal, nígbà tí William Saliba ti gba aṣọ ọ̀gá bọ́ọ̀lù ẹlẹ́ẹ̀kejì, ó fi nọ́mbà 12 jersey ilẹ̀ ìyẹn fún Jurrien Timber. Ikọ̀ Arsenal lẹ́nìí, wọ́n ṣeṣe kí wọ́n kéde Declan Rice bó ti darapọ̀ mọ́ ikọ̀ Arsenal. Ẹ̀yin Arsenal, ẹ̀ máa jó, ẹ̀ máa yọ̀. Kẹwàá rí ọ̀rọ̀ ti ikọ̀ Chelsea, eléyìí tí ikọ̀ Chelsea tó wà lọ́wọ́ mi ni pé ikọ̀ Chelsea àti ikọ̀ Brighton, Chelsea tọ́kì ọtí fojú gbà o. Wọ́n ní £90 million lọ, wọ́n ní fàkásí, àwọn ò ní owó kankan mọ́ra sọ̀rọ̀ ìdè wọn sí Caicedo. Ikọ̀ Brighton wọ́n àwọn 100, ikọ̀ Chelsea ní 90 nìkan làwọn lè sọ fún Moisés Caicedo. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yàn mi, á tún pàdé ní lọ́sẹ̀ tó ń bọ̀ lágbọ́ Ọlọ́run lórí ètò yìí tó wà ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Ẹgbà sáwọn pẹ̀lú olùfẹ́ mọ́ yín Ṣọwọlé Moshood SMD Sport. Ẹ ṣì jẹ́jẹ́ ní òpin ọ̀sẹ̀ yìí. Kárí aláìkápàdé láì ká má lórílẹ̀‐èdè yàrá. Ó dàbọ̀.